Ojú òkè òkun, òjò òró náà ló tẹ̀lúdó. Ọmọ gúdú láti bẹ̀rẹ̀, ìlú 11 papọ̀ dọ̀kan ṣoṣo. Láyé àrílé-ṣìré, òkè òkè la ó máa lọ. Òkè òkè la ó máa lọ. Ihò lámúṣàbò lọ́wọ́ ọ̀tá, ṣùgbọ́n ó dájú òkè òkè la ó máa lọ. Òkè o akíkanjú òkè ògùn, pẹ̀lú ìgboyà la fọwọ́ sí. Àdìragírí gbógun ti ká, pẹ̀lú inú mímọ́ àti ṣọ̀kan. Láyé amúnisìn òyìnbó, òkè òkè la ó máa lọ. Òkè òkè la ó máa lọ. Ihò lámúṣàbò lọ́wọ́ ọ̀tá, ṣùgbọ́n ó dájú òkè òkè la ó máa lọ. Òkè o akíkanjú òkè ògùn, ìdẹ̀ra ìtẹ̀síwájú ló yẹ wá. Ká ṣera wa lóṣùṣù ọwọ́, gbógun ti wà ìbàjẹ́ láwùjọ wa. Gbogbo wa àríbá ti ṣe, òkè òkè la ó máa lọ. Òkè òkè la ó máa lọ. Ihò lámúṣàbò lọ́wọ́ ọ̀tá, ṣùgbọ́n ó dájú òkè òkè la ó máa lọ. Òkè òkè la ó máa lọ. Òkè òkè la ó máa lọ. Ihò lámúṣàbò lọ́wọ́ ọ̀tá, ṣùgbọ́n ó dájú òkè òkè la ó máa.
Àyàmọ́.
A kú ojúmọ́ níbikíbi tí ẹ bá ti ń gbọ́ wá ní òwúrọ̀ yìí. Ojúmọ́ ire, ojúmọ́ aláyọ̀, ojúmọ́ ìdùnnú ni. A sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó fi òjò ayọ̀ tó fi pa
Òjò ìtura ní òjò ọ̀hún.
Tó fi pa ilẹ̀ òkè hò láàárọ̀ yìí.
Ọlọ́run gbọ́.
Nínú kulu wa ní àyín, nínú kulu SIP 89.1 FM, a ní àlejò pàtàkì. Kí n sọ fẹ́yìn ará ilé wípé ẹni tí mo rí ẹ rí o, ṣùgbọ́n n ò ní fẹ́ dà yín lágara púpọ̀ jù torí níwájú mi ní àyín mo ní ọba wa aláyélúwà, kábíyèsí His Royal Majesty Ọba Dr. Abdulrafiu Oṣuọlálé Mustapha Adéìtànkejì, Òǹjò ti ìlú Òkèhò. Gbogbo ará ilé ẹ̀ bá mi ṣe kábíyèsí o.
Kábíyèsí o, kábíyèsí báyìí ni àáké orí adé nílẹ̀ Yorùbá. Ara kábíyèsí yóò máa le, kò ní lè nílé takọ tí ara kúrápá máa ń le. Láṣẹ Èdùmàrè, wọn ò pẹ́ kánrin kése lórí ìtẹ́ àwọn baba ńlá baba wọn, torí pé pẹ́pẹ́ lowú ṣe nílé arọ́. Láṣẹ Ọlọ́run aláwùrábí, wọn ò pẹ́, bẹ́ẹ̀ ni wọ́n fi ọwọ́ páwó, wọ́n sì fèrè jíjòbì. Àwọn aráalé wọn ti lè máa ṣe mọ̀ wípé a kì í lo àwo orin ìbílẹ̀ ìlú Òkè O níbi irú àsìkò yìí. Wọ́n sì máa wò ó pé kí ló fà á àti pé kí ló bí eléyìí wá. Àkànṣe ètò ló ń lọ lórí ẹ̀rọ agbàgbé pẹ̀lú aláìlúwà ọba Òǹjò títí ìlú Òkè O. Kábíyèsí wà nínú yàrá agbára pẹ̀lú wa lórí ètò fún títí òní.
Kábíyèsí nìkan kọ́ ni wọ́n wá. A rí Ibà Stephen Daramọ́lá Ọ̀làwọ̀rẹ́
Bá ọgán.
Bá ọgán ti ọgán Òkè O. Wọ́n bá kábíyèsí kọ̀wọ́rìn wá bá wa lálejò nínú yàrá agbára wa ní àhín lówùúrọ̀ yìí. Ẹ láì dènà pẹnu kábíyèsí, a ní ká kíra wa kú oríire ni tí ìbuwọ́lù tí wọ́n buwọ́lù ìdásílẹ̀ ilé ẹ̀kọ́ gíga ìmọ̀ ẹ̀rọ iṣẹ́ ọ̀gbìn sí ìlú
àti iṣẹ́ ọ̀gbìn àti ìmọ̀ ẹ̀rọ.
Bẹ́ẹ̀ ni, sí ìlú Òkèhò. Gbogbo àwa ará àti ọmọ bíbí ilẹ̀ Òkèhò, a kú oríire o. Kábíyèsí, ẹ káàbọ̀, a kí yín lẹ́ẹ̀kan sí i.
Tó mo a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba.
So a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ His Excellency, a dúpẹ́ lọ́wọ́ the President of Nigeria, that's Dr. Bola Ahmed Tinubu. A dúpẹ́ lọ́wọ́ wọn fún oore ńlá ńlá tí wọ́n ṣe fún wa lórí yunifásitì yìí. So ní àná iná la gbọ́ final approval látọ̀dọ̀ wọn. So bọ̀dá tó dẹ̀ wá ṣiṣẹ́ lórí yunifásitì náà, ìyẹn Professor Ṣẹ́gun Gbádégẹṣin, Aṣíwájú of Òkè Land, lágbára Ọlọ́run kankan ò ní ṣe fún wa.
Àṣẹ o.
Kò ní ṣe ẹnì kankan.
Àṣẹ o.
Yóò tún gbé mi wá.
Àṣẹ.
Lágbára Ọlọ́run, eré ńlá mi yóò tún ṣẹlẹ̀ kó tó di December lókè o.
Àṣẹ.
Àṣẹ o.
Lágbára Ọlọ́run, ilé iṣẹ́ yín kò dẹ̀ ní bàjẹ́.
Àmín o, àṣẹ o.
So mo tún kí, mo fi àsìkò yìí mo tún fi kí Senator Abdulfatai
Buhari.
Ọmọ́táyọ̀ Buhari.
Buhari. Before that time, in fact, I made a small mistake. Mo fi àsìkò yìí kí His Excellency Governor wa náà, Governor of Oyo State, Engineer Seyi Makinde. So mo á kí Senator wa Abdulfatai Ọmọ́táyọ̀ Buhari, ó ṣe gudugudu méje representing Ọ̀yọ́ North Senatorial District. He has been trying for all the local government, all the local government that is under him. He has been trying a lot for the upbringing the local government into limelight. Dr. Ó ń ṣe dáadáa, ìyẹn Senator Buhari, ó ń ṣe dáadáa fún gbogbo ìlú tó wà ní abẹ́ rẹ̀. Ọlọ́run ó sì máa fún un náà ṣe lágbára Ọlọ́run. Mo tún á fi àsìkò yìí mo tún fi kí gbogbo àwọn honourable wa, Honourable Najim Shina Oyedeji, representing Ìsẹ́yìn Kájọlà Ìtẹ̀síwájú Ìwájọwà. Right Honourable Najim Shina Oyedeji tó ń represent Ìsẹ́yìn Kájọlà Ìtẹ̀síwájú Ìwájọwà Federal Constituency. Òun náà ó ń ṣe dáadáa, lágbára Ọlọ́run, òun náà tún wà ń pọ̀ tó ń gbélé lọ. Mo tún fi àsìkò yìí mo fi kí honourable wa náà, Musbau Azeez Akintola, tó ń represent wa ní Kájọlà State Constituency, tó ń represent wa ní Kájọlà State Constituency in the Oyo State House of Assembly. Mo kí òun náà. Mo kó fi àsìkò yìí mo tún fi kí gbogbo àwọn ọmọ wa ìlú Òkè O, àtọkùnrin àtobìnrin, lágbára Ọlọ́run, ìkankan àti àtàwọn tó ń gbogbo bí yóò tí wọ́n bá wà, Ọlọ́run máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wọn.
Àmín àṣẹ Èdùmàrè.
Wọ́n wá ṣe nǹkan dáadáa sílé.
Àmín àṣẹ Èdùmàrè.
Nǹkan dáadáa sílé.
Àṣẹ o, àmín o, àmín o.
Mo tún fi àsìkò yìí mo tún fi dúpẹ́ lọ́wọ́ president dáadáa, President Bola Ahmed
Tinubu.
The President of the Federal Republic of Nigeria. He has been performing well, and by the grace will of God, he will not fall.
Amen.
By the grace will of God. Then mo tún fi àsìkò yìí mo tún fi kí bọ̀dá mi, bọ̀dá wa, Professor Gbádégẹṣin lẹ́ẹ̀kejì, the Aṣíwájú of Òkè Land. Àwọn ló ṣiṣẹ́ lórí yunifásitì, àwọn náà gbé wọ̀lú. Lágbára Ọlọ́run, kankan ò ní ṣe àwọn náà fún wa.
Àmín.
Wọ́n ó tún ṣe nǹkan mìíràn tó tún jẹ́lé lọ sínú ìlú.
Àmín.
Yóò ṣojú ẹ̀mí wa.
Àmín.
Mo wá fi àsìkò yìí mo tún fi kí the director of SIP Radio, ìyẹn Dr. Ọlátúndé.
Ọládòkun.
Ọlátúndé.
Ọládòkun.
Ọládòkun, Dr. Ọlátúndé Ọládòkun, nítorí nǹkan tí àwọn náà gbé wá sí ìlú Òkè O, nǹkan ńlá ni. Gbogbo ayé ló ń gbórúkọ ìlú, everywhere ló ń gbórúkọ ìlú. Lágbára Ọlọ́run, ó dẹ̀ tún ṣe, ó tún dá báǹkì lẹ̀, First Bank, State Bank of Nigeria, State Bank.
Ó tún dá báǹkì lẹ̀.
SIP Microfinance Bank.
SIP Microfinance Bank, and I think there is another thing that kí ni ètò yẹn.
Okay, Damdaf CBT Center.
Eh?
Damdaf.
Daf Daf C Center.
CBT.
Lágbára Ọlọ́run, iṣẹ́ òun náà máa lọ dáadáa o.
Àmín.
Àṣẹ.
Rántí ìlú rẹ̀ lágbára Ọlọ́run, Ọlọ́run sì máa rántí òun náà.
Àmín.
Lágbára Ọlọ́run, nǹkan kan ẹ̀yin tẹ̀lé jẹ́ wọ́kàsẹ̀ náà, nǹkan kan ò ní ṣe yín.
Àmín, àṣẹ Èdùmàrè, kábíyèsí.
God, nothing bad will happen to any one of you.
Amen.
Àmín.
Ẹ tẹ̀ ṣe láṣeyè.
Àmín.
Ṣe eré. Then I want to take this opportunity to advise you to be working well on the radio station. And by the grace will of God, all of you will not enter problem.
Amen.
You will leave this place with peace.
Amen.
Amen.
By the grace of God.
Amen.
Amen.
Kábíyèsí, a ní àwọn torí a mọ̀ pé àìrẹ́fọ̀n ta lẹ́ẹ̀mejì.
Ẹ Yẹmi,
Ẹ́.
nígbà tí kábíyèsí ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, àwọn ènìyàn wọ́n ti pọ̀ lójú òpó ayélujára.
Bàbí.
Àwọn míín sì lè máa rò wípé àbí wọ́n lọ gba òun kábíyèsí wá láti ààfin ni.
Kábíyèsí wà pẹ̀lú wa.
Ẹ lọ sójú òpó ayélujára kẹ́ẹ̀tẹ́ SIP 89.1 FM.
Ẹ rí kábíyèsí.
kétékété Ni ẹ máa wo kábíyèsí. Oríṣiríṣi ọ̀rọ̀ la fẹ́ pẹ̀ kẹ́lù
tí ọba wa gún wà pẹ̀lú wa lónìí.
Pẹ̀lú ìrùkẹ̀rẹ̀, ẹ bá wa ṣe kábíyèsí fún oúnjẹ òtítì ìlú òkè o.
Kábíyèsí o.
Ẹ tún ṣe kábíyèsí lẹ́ẹ̀kan sí o.
Kábíyèsí o.
Ẹ tún ṣe kábíyèsí lẹ́ẹ̀kan sí o.
Kábíyèsí o.
Ẹ Yẹmi Òyélékè, kó tó di pé a ó máa tàkótó ìbéèrè sí kábíyèsí, nítorí wípé àwọn ènìyàn fẹ́ gbọ́ oríṣiríṣi ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú nǹkan tó ń lọ láàárín ìlú, ṣùgbọ́n so mọ̀ yí pé orúkọ ọmọ báyìí ni ìjánu ọmọ.
Ẹ́. Bẹ́ẹ̀ni.
Ó máa gbàgbé kó o dárúkọ rẹ̀.
Ah.
Àbí so gbàgbé yí pé wọ́n pe ọmọ kan ní sóde, ó lọ sóde ó dé. Wọ́n sì pe ọmọ kan ní sóbọ̀, ó lọ àjò ó bọ̀.
Ó bọ̀.
Wọ́n wá pe ọmọ kan ní sórin lọ, ọba lọ sóde, kò bá padà wálé mọ́.
Ẹ̀yin ará ilé, ẹ̀ mọ̀ ní bínú bá, torí bí mo ṣe rí kábíyèsí ni ara mi ṣe ń wá gàlègàlè, torí mo sọ lẹ́ẹ̀kan, àìrẹ́fọ̀n ta lẹ́ẹ̀mejì. Ọláyẹmí Oyèlékè lórúkọ tèmi, pẹ̀lú ẹnìkejì mi tá a jọ wà nílé agbára, àti lórúkọ àwọn aláṣẹ àtìgbìmọ̀ olùdarí, pàápàá gíwá iléeṣẹ́ wa ń bí tí wọ́n wà pẹ̀lú wa nílé agbára níbí, ìyẹn Sọjí Àjíbádé, àti gbogbo àwọn tí a ó jọ máa ṣiṣẹ́ pọ̀ láti ẹnu lóró tó fi dé àwọn tí wọ́n ń bá wa ṣe kò kárí bí káràkátà bá ti ń pawó wọlé. Èmi nìkan kọ́ ni mo wà pẹ̀lú kábíyèsí nílé agbára lónìí. Ẹnì kejì mi, dákun, jẹ́ ká yóò gbórúkọ rẹ̀.
Tó Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ òun ni orúkọ mi. Ká má fàkókò ṣòfò, ká máa ṣí ìbéèrè ọ̀hún ní ìpele ìpele bí aṣọ yẹ̀lẹ̀. Ṣé kábíyèsí ti múra wá, wọ́n sì ti gún wá pẹ̀lú àwọn ènìyàn wọn. Kábíyèsí Yẹmi, ṣíde ìbéèrè kó tó di pé a máa ṣe kinní ọ̀hún lé ní tere ìjì tere.
Ó ṣeun, Adégbìtẹ́ ọmọ abẹ́rẹ́ kéré. Kábíyèsí aláyélúwà.
Ń bọ̀. So kó tó di pé wọ́n á béèrè any question, mo kọ́ fẹ́ ká fi yé àwọn èèyàn wa létí pé tọ̀, ìlú Òkè O tọ́lọ́run bá ṣe yunifásitì, Federal University of Agriculture and Technology, wípé gbogbo àwọn Òkè Ògùn náà la ní.
Bẹ́ẹ̀ni.
So that kí gbogbo àwọn ọba Òkè Ògùn àti gbogbo ìlú Òkè Ògùn, gbogbo alájọ ní o.
Àti a sì débẹ̀ láìpẹ́, kábíyèsí.
Ìbéèrè wa sì ń bọ̀ wá bẹ̀ ń kábíyèsí.
A mọ̀ páyì rẹ̀ fún ọ̀tá lẹ́ẹ̀mejì.
Bẹ́ẹ̀ni.
Torí ẹ̀ ni a ti tàkótó ọ̀pọ̀lọpọ̀ béèrè tá a fẹ́ máa ta sí yín. Kábíyèsí, lákọ̀ọ́kọ́, ní ìwòye tiyín sà, àwọn ipa wo ni ẹ lérò wípé ohun tó ṣẹlẹ̀ yìí, ìdásílẹ̀ ilé ẹ̀kọ́ gíga yìí, yóò kó lórí ìgbé ayé, lórí okòòwò àti ipò Òkè-Òhò, ní pàápàá jùlọ láàárín àwọn ìlú yòókù tó yíká?
Lágbára Ọlọ́run, yunifásitì tọ́lọ́run bá ṣe tí gọ́ọ̀mẹ̀ntì wọn approve fún wa, ó yẹ pé brother wa, ìyẹn Aṣíwájú of Òkè O, òun ló ṣe àyẹn yunifásitì yẹn. Yunifásitì yìí yóò jẹ́ kí kójú ọ̀la sí. Apart from that, àwọn ọmọ tí wọ́n máa ń lọ, tí wọ́n jẹ́ pé wọn ò bá dé Èkó, tí wọn ò dé Kaduna, wọn ò ní rí admission. So.
So Ọlọ́run bá wa ṣe, Ọlọ́run ti bá wa ṣe tó jẹ́ pé gbogbo àwọn ọmọ wọn bá fẹ́ advance in their education, wọ́n máa wọ́n yóò wà very easy and yóò wà kí pé yóò wà dáadáa fún wọn, being that pé the institution is within the town, yóò wà ní nǹkan dáadáa tó jẹ́ pé kì í ṣe pé wọ́n ṣẹ̀ máa wọkọ̀ lọ Kánò, wọ́n ṣẹ̀ máa wọkọ̀ lọ Enugu ní Kaduna.
Tó kábíyèsí, kó tó di pé ẹ ó máa tún tẹ̀síwájú, ẹ jẹ́ ká gbé orin sókè náà, à ń padà bọ̀, ẹ kú kalẹ̀.
Yes. Not only
Láyé àrílé ṣeré, òkè òkè la ó máa lọ, òkè òkè la ó máa lọ. Ihò lámúṣàpò lọ́wọ́ ọ̀tá, ṣùgbọ́n ó dájú òkè òkè la ó máa lọ. Òkè o akíkanjú òkè ògùn pẹ̀lú ìgboyà látọwọ́ sí àdìragírí gbógun ti ká pẹ̀lú inú mímọ́ àti ṣọ̀kan láyé amúnisìn òyìnbó. Òkè òkè la ó máa lọ, òkè òkè la ó máa lọ. Ihò lámúṣàbò lọ́wọ́ ọ̀tá, ṣùgbọ́n ó dájú òkè òkè la ó máa lọ.
Ẹ káàbọ̀ padà láti ibi tí a ti rọra sẹ́mi mu díẹ̀, torí pé ibi gẹrẹjẹ báyìí ni à ń bá gbà kí kábíyèsí kí wọ́n pẹ́ fún wa.
Àṣẹ.
Lásìkò tí kábíyèsí wà lórí àpèrè àwọn baba ńlá baba wọn yìí, nǹkan rere, nǹkan ọ̀tun lọ́tun lọ́tun là á bọ́jọ́, kí nǹkan ọ̀tun kó tún máa ṣẹlẹ̀ nínú ìlú Òkè O àti gbogbo agbègbè Òkè Ògùn lápapọ̀ tó fi mọ́ ìpínlẹ̀ Ọ̀yọ́, torí pé ìgbà ni ẹ̀dá ni lórílẹ̀ àlàyé, ẹnìkan ò láyé.
Àṣẹ.
Lásìkò kábíyèsí, kí nǹkan àrà, nǹkan ọ̀tun, ìlọsíwájú, ìgbéga kó máa dé bá gbogbo agbègbè tá a wà yìí. Gẹ́gẹ́ bí ìbéèrè tí kábíyèsí ń dáhùn lọ lẹ́ẹ̀kan, Yẹmi Òyélékè, níbẹ̀ náà láti tẹ̀síwájú.
Ẹ bá kí n tún ìbéèrè ọ̀hún Ẹ bá kí n tún béèrè ọ̀hún bí kí n tún béèrè ìbéèrè ọ̀hún lẹ́ẹ̀kan sí lọ́wọ́ kábíyèsí. Ohun tí mo sọ lẹ́ẹ̀kan, kábíyèsí, ni pé ní ìwòye tiyín, àwọn ipa wo ni ẹ lérò wípé ohun tó ṣẹlẹ̀ yìí, ìdásílẹ̀ ilé ẹ̀kọ́ gíga yìí, yóò kó lórí ìgbé ayé, lórí okòòwò àti lórí ipò òkèèhò, ní pàápàá jùlọ láàrin àwọn ìlú tó yíká?
Ok, béèrè tó béèrè, ìkan tó ṣẹlẹ̀ báyìí tí Federal University of Agriculture and Technology tọ́lọ́run fún wa, so á jẹ́ kí development kó wà nù ìlú. Development ó dẹ̀ wà not only in this our town, gbogbo Òkè Ògùn náà ni development yẹn náà ló máa ká. And again, kò sí àwọn ọmọ wa tí wọ́n ti jáde school cert, tí wọ́n wọ́nà láti wọ yunifásitì, ó wà yìí lágbára Ọlọ́run yóò wà sí fún wọn ju pé ká máa lọ Kaduna, ká máa lọ Kano lọ. I'm not saying it that they should be giving them pass mark without being passed. Wọ́n so Ọlọ́run, àwọn tí wọ́n bá ṣe dáadáa nínú wọn, gbogbo wọn ni wọ́n máa lọ sí yunifásitì náà, àti láti ìlú kan sí ìlú kan ni tó fà fi kárí gbogbo ọ̀dọ̀ wa ń bì. Ṣakí ni, Ìgbòho ni, Òtó ni,
Ìṣẹ́yìn ni, Kìṣí ni.
Àgọ́ Ààrẹ, Ìṣẹ́yìn ni, Kìṣí ni, Tèdè, gbogbo àtàwà lókè Ògùn náà ni yunifásitì wà fún. Ọlọ́run ọba yóò sì máa bá wa ṣe.
Àmín.
Ìgànná ni, Ìwéré Òkè ni, Àìwéré ni, dé Ìjìó, which is our boundary. So Ọlọ́run ọba ó máa bá wa ṣe.
Àmín.
So yunifásitì náà, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé yóò tún máa mú nǹkan wà easy fún the problem of admission táwọn ọmọ àti èyí tó jẹ́ pé àwọn wọn máa lọ sí Èkó, àwọn máa lọ sí Kano, wọ́n máa lọ sí Kaduna kó tó di pé wọ́n rí admission. Wọ́n máa rí wọn náà ni pé tí wọ́n bá ti pass exam, wọ́n bá pass exam náà, Àwọn míì pẹ̀lú exam tí wọ́n pass, wọ́n ó pé Kaduna wọ́n ó lọ, wọ́n ó pé Kano ni wọ́n ó lọ. Bẹ́ẹ̀ tẹ́lẹ̀ wọ́n bá pass exam, Òkè Òwò ìlú wọn bíi náà ni wọ́n ó dúró sí. Bá jẹ́ pé ọmọ Ìwéré Ilé náà ló ṣe exam lọ pass, Ìwéré Ilé síbí yìí kò jì, instead of Ìwéré Ilé to Kano or Ìwéré Ilé to Calabar.
Tó kábíyèsí, ẹ kú ohùn látàárọ̀.
Yes.
Àgbà ò ní tán lórílẹ̀.
Àṣẹ.
Ǹjẹ́ ẹ tiẹ̀ lè sọ fún àwọn aráalé ìgbà wo ni ilé ẹ̀kọ́ yìí gan tí ó gbéra sọ, tó jẹ́ pé àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n lè ṣe admission sí ibẹ̀, ìgbà wo ni yóò gbéra sọ? Torí pé àwọn èèyàn ti ń gbọ́ wa, bẹ́ẹ̀ ni wọ́n ti ń wò wá káàkiri orílẹ̀-èdè àgbáyé.
Anyway, towards November lèmi gbọ́ pé yóò gbéra sọ o.
Oṣù kọkànlá ọdún tá a wà yìí.
Bẹ́ẹ̀ ni o, but I cannot confirm it like that.
Gẹ́gẹ́ bí nǹkan tẹ́ ẹ gbọ́.
Gẹ́gẹ́ bí nǹkan tí mo gbọ́ ni, hearsay ni, so mi ò lè confirm ẹ o.
Tó, ó dáa. Yẹmí Oyèlékè.
Ẹ má put ìyẹn sí.
Kábíyèsí.
Yes.
Ẹ atúnika tún bìyìn ni wípé lẹ́yìn ìdásílẹ̀ ilé ẹ̀kọ́ gíga yìí, torí mo ti rò pé bóyá béèrè tí ẹnìkejì mi ò bìyìn nìyẹn. Lẹ́yìn ìdásílẹ̀ ilé ẹ̀kọ́ gíga yìí, àwọn ohun amáyédẹrùn wo ni ẹ tún rò wípé a nílò ní ìlú Òkè Òwò tí yóò tún jẹ́ kí ìgbáyé gbádùn àwọn ará ìlú àti ọmọ bíbí ìlú Òkè Òwò kó tún rú gọ́gọ́ sí i?
Alright, ẹ ṣeun. Ti education láti nìkan yẹn, the line of education in which ṣe mọ̀ pé mo sọ lẹ́ẹ̀kan pé school yìí is not meant for only Òkè Òwò, wípé gbogbo Òkè Ògùn àjọ níní. Then àwọn ọba wa tá a jọ wà ń bẹ̀, Ọ̀kẹ̀rẹ̀ Ṣakí ni, Ṣàwìgànà of Ìgànná, Elérò, Asẹ́yìn, gbogbo wọn ṣá, kí ni ti Tèdè ọ̀rẹ́ mi?
Onítìdé.
Òǹtẹ̀dé, Òǹtẹ̀dé of Tèdè, gbogbo wọn báyẹn lọ.
Gbogbo ọba Òkè Ògùn.
Gbogbo ọba Òkè Ògùn. Nǹkan ńlá ńlá Ọlọ́run ṣe fún wa. So eléyìí tó béèrè nísìnyí, nǹkan tí tó jẹ́ pé a tún fẹ́, tó jẹ́ pé yóò tún mú ìrọ̀rùn bá ìlú. Ẹ jọ̀ọ́ Kọ́lá. Kọ́lá jọ, mo wà ní radio station ni.
Òkè Òwò akíkanjú.
Ọ̀nà wa láti Ìṣẹ́yìn wá sí Òkè Òwò lọ sí Ìjìó, à ń fẹ́ kí gọ́ọ̀mẹ̀ntì kí wọ́n bá wa tar rẹ̀, and they've already started. Lágbára Ọlọ́run, ìyẹn náà ó jẹ́ pé yóò fa nǹkan tó nǹkan ńláńlá wá sínú ìlú. Then iná wa, a kì í rí iná lò láìmọ̀ ìgbà níbí yìí, but ìgbà tí Minister of Mines and Power, ìgbà tó wá ta gbọ́rọ̀ yẹn tó síwájú ẹ̀, ó dẹ̀ lóun ó ṣe é fún wa, tó jẹ́ pé wọ́n rí pole láti Ìṣẹ́yìn dé Òkè Òwò. Ọlọ́run sì gbà bẹ́ẹ̀, wọ́n ti ń rí pole náà bọ̀. Tí iná bá wà, tí gbogbo nǹkan bá wà, yóò tún máa mú development bá ìlú ni. So Ọlọ́run máa bá wa ṣe o, ló sì ní bàjẹ́. Àwọn ọmọ wa tí wọ́n sì tún tó jẹ́ pé àwọn náà tún máa ń sáré kiri bí àwọn Níyì Ọláwo, kí lórúkọ tíṣà, Amosun, gbogbo wọn báyẹn báyẹn lọ. Àwọn náà wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà. Timothy Amosu, wọ́n ṣe, Sunday Alaba, gbogbo wọn bí wọ́n ṣe wà ní ẹdẹ Èkó, wọ́n dẹ̀ ń ṣe gudugudu méje yàyà mẹ́fà nínú ìlú. Ọlọ́run, mọ́yọ̀, the retired director of finance, director of one director of finance, MD, managing director, First Bank Nigeria. So òun náà máa ń ṣe nǹkan tó jẹ́ pé ó máa ń sáré ìlú. Ọlọ́run sì máa fún un náà ṣe, torí òun gan máa ń sáré ìlú kí ìlú yìí ó lè dáa.
Ọlọ́run ó sì jẹ́ kí gbogbo Ọlọ́run jẹ́ yóò máa gbàdúrà wa pé ó máa dáa.
Àmín. Àmín. Tó kábíyèsí, ẹ kú ohùn, a máa rí yín pẹ́ láṣẹ Èdùmàrè.
Àmín o.
Àmín àṣẹ.
Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé ilé ẹ̀kọ́ gíga yìí a ti ń pòǹgbẹ rẹ̀ láti ọjọ́, láti ọdún tó ti pẹ́ wá lágbègbè Òkè Ògùn tá a wà yìí. Ọlọ́run sì kádàrá wípé kí wọ́n forí ẹ̀ sọ ìlú Òkè O ní ìjọba ìbílẹ̀ Kájọlà.
A dúpẹ́.
Ǹjẹ́ kí ni àmọ̀ràn yín fún gbogbo àwọn ọ̀dọ́ ìlú, àwọn olóṣèlú wa káàkiri agbègbè Òkè Ògùn lápapọ̀ lórí ilé ẹ̀kọ́ gíga yìí bí ó sì tètè ní ìdàgbàsókè tó lọ́ọ̀rìn?
Tọ́ ohun tí iléèwé yìí, yunifásitì tí gọ́ọ̀mẹ̀ntì wọ́n approve fún wa, Federal University of Agriculture and Technology, ohun tó fi tó jẹ́ tó máa tó jẹ́ kó máa ó máa pẹ́ sí, ó máa yà sí ọ̀dọ̀ àwọn ọmọ wa ni pé wọ́n bá múra sí ìwé wọn, àwọn ní wọ́n máa ibẹ̀ ní yunifásitì yẹn náà làwọn náà ní ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ní admission sí. And again, oríṣiríṣi nǹkan from another university náà tí wọ́n bá rí pé tibí yìí, wọ́n bá rí pé ó ń ṣe dáadáa, wọ́n ó tún máa request fáwọn nǹkan míì náà wípé látọ̀dọ̀ wa ń bí. So oore ńlá lọ́lọ́run ṣe, lágbára Ọlọ́run kò sì ní bàjẹ́.
Àmín. Kábíyèsí, nípa ọ̀rọ̀ àwọn olóṣèlú wa ní ìjọba ìbílẹ̀ mẹ́wẹ̀ẹ̀wá tó so agbègbè Òkè Ògùn papọ̀ tó fi mọ́ títí ìlú Ògbómọ̀ṣọ́, ìyẹn ní Ọ̀yọ́ North Senatorial District, kí ni àfojúsùn yín àti nǹkan tí ẹ ń fẹ́ gẹ́gẹ́ bí ìfọwọ́sowọ́papọ̀ àwọn olóṣèlú wọ̀nyí, torí pé kò sí bí ìdàgbàsókè ó ṣe wọnú ìlú tá a yọwọ́ olóṣèlú kúrò níbẹ̀?
Kò ṣeé ṣe.
Kí ni nǹkan tí ẹ ń fẹ́ láti ọ̀dọ̀ àwọn olóṣèlú wa ní agbègbè tá a wà yìí?
Agbègbè tá a wà yìí, ibi tá a wà ń bí, lágbára Ọlọ́run, Ọlọ́run máa bá wa ṣe é. So àwọn olóṣèlú káwọn náà kí wọ́n máa múra wọn ní ọ̀kan, torí tí wọn ò bá múra wọn ní ọ̀kan, gbogbo nǹkan kò ní sábà máa lọ déédéé. À ń fẹ́ kí gbogbo wọn kí wọ́n máa múra wọn ní ìkan, lágbára Ọlọ́run àwọn náà ó sì máa mọ̀ ọ́ ṣe.
Ẹ kábíyèsí, ẹ ṣeun, ẹ kú ohùn ní àti ẹ̀kan. A dúpẹ́ pé a pè yín tí ẹ wá. Èmi ní ìbéèrè kan.
Okay.
Ó fẹ́ jọ bíi tá a ti béèrè ṣùgbọ́n tún yàtọ̀. Ìbéèrè ọ̀hún ni pé àwọn ìgbésẹ̀ wo ni ẹ̀ ń gbé báyìí tí ohun tó ṣẹlẹ̀ yìí tí ó tún fi mú ọ̀pọ̀lọpọ̀ ìdàgbàsókè bá ilẹ̀ wa? Àwọn ìgbésẹ̀ wo lẹ̀ ń gbé lọ́wọ́lọ́wọ́? A dúpẹ́ pé èyí tí àkọ́kọ́ gbẹ́sẹ̀ lé, Olúwa ti bá wa yanjú ẹ̀, ṣùgbọ́n lẹ́yìn tọ́lọ́run ti yanjú eléyìí, a mọ̀ pé àwọn nǹkan tó kù lápò tí kábíyèsí tí wọ́n tún ń dáwọ́lé. Àwọn ìgbésẹ̀ wo lẹ fẹ́ ká mọ̀ tẹ́ ẹ̀ ń gbé tí ìlú yìí àti pàápàá jùlọ agbègbè wa yìí tí ó tún fi máa tẹ̀síwájú sà?
Lágbára Ọlọ́run, àdúgbò wa yìí, ìlú wa àti area wa yóò máa tẹ̀síwájú. Kò sí èmi gan mi fi ara mi sílẹ̀. Mo bá ti gbọ́ anything tó jẹ mọ́ town development, ṣe mo máa ń sáré lọ ọ̀nà tí ó bá gbà tí ó fi tọ́lọ́run bá ó fi bá a ṣe, mo máa ń ṣe wàhálà lórí ẹ̀. Ọlọ́run sì máa ń fún wa ṣe.
Olúwa ṣeun.
Lágbára Ọlọ́run, eléyìí tẹ́ taari ètò Federal University of Agriculture yìí, lágbára Ọlọ́run, ire mi náà ó tún wọlé before December tí ó tún ju Federal University of Agriculture lọ.
Àmín.
Bẹ́ẹ̀ ni ó jẹ́ kò sí èmi mo bá ti gbọ́ kíní kan pertaining to the development of the town, so mo máa ń sáré ẹ̀, so Ọlọ́run sì máa fún wa ṣe. Mo sì kí ẹ̀yin rédíò
FM, sir.
Rédíò wa, SIP rédíò wa, mo kí yín, ẹ kú iṣẹ́, ẹ̀ ń ṣiṣẹ́ gidigidi, torí there is no place tí wọ́n tó jẹ́ pé wọn ò tó mọ SIP radio nísìnyí. In fact, I went to Ìlọrin sometimes ago, àwọn kan bẹ̀rẹ̀ sí gbọ́, mo kàn bẹ̀rẹ̀ sí gbọ́ kí ní SIP radio wa náà ni.
Níbẹ̀ yẹn, apart from that, kò síbi tí wọn ò ti máa gbọ́ throughout the world. Ọlọ́run ó sì máa fún yín ṣe.
Àmín.
Ẹ̀yin general manager àti gbogbo yín, lágbára Ọlọ́run, ẹ̀ ní ṣìṣe, ẹ máa mọ̀ ọ́ ṣe ni.
Àmín.
So.
Ẹ ṣeun, ẹ kú ohùn látẹ̀kan. Abẹ́rẹ́kẹ́ Adégbìtẹ́, ǹjẹ́ o ní Ǹjẹ́ o ní ìbéèrè kankan láti ọ̀dọ̀ rẹ ń bẹ̀ yẹn ká tó máa kí kábíyèsí wa?
Mo kókó ń jẹ́ ọ. Ká ẹ
Àbí àwọn aráalé, ká má tiẹ̀ tún gbàgbé, pàápàá jùlọ lórí ẹ̀rọ ayélujára wa Facebook, ǹjẹ́ a rí àwọn kan tí wọ́n ń sọ bóyá ọ̀rọ̀ kan àbí èkejì? Ẹ dákun, ẹ bá ń gbé kámẹ́rà sójú bàbá mi káyé orí wọn.
Ayé ń wo kábíyèsí báyìí.
Ká mọ̀ wípé kèé ṣe tẹnu lásán pé ọba gún wà sáàrin wa lónìí.
Nǹkan tí à ń sọ náà ni wípé ẹ̀yin aráalé, ẹ lè fi àtẹ̀jíṣẹ́ yín, ẹ lè fi ṣọwọ́ sí ojú òpó ayélujára Ship 89.1 FM. Ìgbà tí àsìkò bá tó, a ó ka àtẹ̀jíṣẹ́ náà. Bóyá ẹ ní ìbéèrè kan tàbí àwọn nǹkan kan tàbí ẹ fẹ́ kí kábíyèsí, ẹ máa lọ sí ojú òpó ayélujára Ship 89.1 FM, kẹ́ ẹ fi àtẹ̀jíṣẹ́ yín, kẹ́ ẹ fi ṣọwọ́ síbẹ̀.
A sì fẹ́ kí àwọn aráalé kí wọ́n ó pè, kí wọ́n ó kí kábíyèsí.
Bẹ́ẹ̀ ni, nígbà tí àsìkò bá tó.
Lásìkò bá tó, a ṣí ojú òpó lẹ̀ tẹ́ kí kábíyèsí wa dáadáa.
Mo wò pé ká jẹ́ kí kábíyèsí kí wọ́n ó dá tọ́mì díẹ̀. Nígbà tá a bá padà dé, a máa tẹ̀síwájú, torí pé pẹ̀lẹ́pẹ̀lẹ́ báyìí ni eégún àgbájọ. Ẹ kú kalẹ̀ o. Ìkànnì Ship 89.1 FM lẹ́ní àǹfààní láti máa gbọ́. Ìlú Òkè ò látakàn mọ́lẹ̀ sí ìlú 11 tó parapọ̀ tó dì kan ṣoṣo. Òkè òkè la máa lọ o.
Òkè òkè la ó máa lọ. Òkè òkè la ó máa lọ. Ihò lámú ṣàbò lọ́wọ́ ọ̀tá, ṣùgbọ́n ó dájú òkè òkè la ó máa lọ. Òkè òkè la ó máa lọ. Òkè òkè la ó máa lọ. Ihò lámú ṣàbò lọ́wọ́ ọ̀tá, ṣùgbọ́n ó dájú òkè òkè la ó máa. Òkè ò akíkanjú òkè ògùn, òjò òró náà ló tẹ̀lúdó.
Kábíyèsí, akínyìn, ẹ kú kalẹ̀ lẹ́ẹ̀kan sí i. A ò ní fẹ́ gba àkókò yín torí àyìn tí ó dá wa lójú ni pé àìrẹ́fọ̀n ta lẹ́ẹ̀mejì bí mo ṣe wí lẹ́ẹ̀kan. Ẹ̀yìn lákòótán sà, kó tó di pé a ṣí ojú òpó lẹ̀ fáwọn aráalé láti kí kábíyèsí kú oríire ni o.
Oríire ni o.
Tó o bá ní béèrè tó o bẹ́ẹ̀ bi kábíyèsí, bóyá kó o pè wọ́n fúnra rẹ̀, ṣùgbọ́n a bá ṣojú òpó lẹ̀, ká kí wọn, ká sì kí wọ́n, ká yìn wọ́n pé àsìkò tí wọ́n o, àdúpẹ́ ìlọsíwájú, ìdàgbàsókè ó tún bá ilẹ̀ wa lágbára lọ́wọ́ Ọlọ́run. Òòrùn yín á rí sáṣọpẹ́ o.
Àṣẹ o.
Ẹ kábíyèsí, lákòótán mo fẹ́ bi yín ni pé àmọ̀ràn wo ni ẹ ní fún gbogbo àwọn ọmọ bíbí àti àwa aráàlú Òkè O látàrí ohun ọ̀tun tó lálẹ́ wù láàrin wa yìí?
Òkè Ògùn lápapọ̀, kábíyèsí, torí pé ilé ẹ̀kọ́ gíga yìí kì í ṣe ti ìlú Òkè Ògùn nìkan.
Mo mọ̀. Tìjọba àpapọ̀ ni.
So ẹ mọ̀ pé wọ́n ti sọ lẹ́ẹ̀kan pé tọ̀ ilé ìwé gíga tó dé sọ̀dọ̀ àti ó jẹ́ pé brother wa, the Aṣíwájú of Òkè O land, àwọn ló ṣe kinní yẹn. A sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ó tún máa dáàbò ẹ̀bùn wọn, torí ire ńlá àwọn ọmọ wa káwọn náà máa copy nǹkan tó ṣẹlẹ̀ yìí láti máa gbé nǹkan láwọ̀lú. Ọlọ́run ó sì máa fún wọn ṣe, àwọn náà máa rí ṣe kí wọ́n máa gbé nǹkan láwọ̀lú. A ní ọ̀pọ̀lọpọ̀ wọn náà tó jẹ́ pé wọ́n tó wà tí wọ́n tó jẹ́ pé wọ́n wà ní ipò gíga. So kí wọ́n máa rántí ìlú, kí wọ́n máa rántí ìlú wọn. Ọlọ́run ó sì máa bá wa ṣe é. Tí wọ́n ti àwọn olóṣèlú wa náà, tí wọ́n anyone tó bá wọlé sí House of Chief, tó bá wọlé sí House of Assembly, House of Senate, káwọn náà àti House of Rep, kí wọ́n máa rí i pé àwọn náà wọ́n ń wọ́nà tó Ọlọ́run ó sì máa ṣe fún wọn Láti gbé nǹkan dáadáa wọ̀lú tí wọ́n fi máa rí pé tọ̀ àwọn náà ṣe nǹkan sínú ìlú.
Ẹ ṣeun, kábíyèsí. Abẹ́rẹ́ kéré láti ọ̀dọ̀ rẹ. Ok, bóyá kí a ṣí ojú òpó lẹ̀ lásìkò tá a mọ̀ pé àwọn èèyàn ó ti máa ara wọn ti máa wá gàlègàlè láti bá kábíyèsí sọ̀rọ̀.
Ká sí ojú òpó kalẹ̀ báyìí, ká máa ṣe ní àlàfíbọ̀ bí òkun ṣòkòtò. Ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ tẹ́ ẹ ti mọ̀ bí àmọ́wó òun náà ni ẹ ní àǹfààní láti fi pè wá sí láti gbọ́ òun kábíyèsí wípé òtítọ́ ni kábíyèsí wà pẹ̀lú wa lórí ètò tòní. 07047700064, 07047
7064.
Lójú òpó tó já sí inú yàrá agbára wa níbí yìí. Ẹ pè kábíyèsí kájọ dáwọ́ ọ̀dùnní, torí pé níbi tí a bá ń yọ̀ papọ̀ pẹ̀lú olóore, níbẹ̀ ni ayọ̀ tí ẹni tí dé. Ayọ̀ tí gbogbo etí tó láǹfààní àti máa gbọ́ wa, ayọ̀ tiwa ní òde o láṣẹ Èdùmàrè, torí pé nǹkan ayọ̀ ló wọlé tọ̀ wá wá lágbègbè Òkè Ògùn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Hello.
Hello, ẹ kú ètò.
Hello.
Ètò ni o. Ẹ káàárọ̀, orúkọ yín, ìlú wo lẹ ti ń pè wáyé o?
Ẹ káàárọ̀, Alhaji Jimoh ìyá ni wúrà rẹ tókè o.
À ń gbọ́ yín sá o.
Àti wa kó oríire o.
Ẹ ṣeun.
Lórúkọ gbogbo ẹgbẹ́ awakọ̀ òkè o là ń fi ń kí wọn o. Àkí bàbá Professor Gbádégẹṣin, àkí bàbá Bàtàrí Buhari, àwa kí gómìnà wa ní àti gbogbo àwọn tó ń kópa ń bẹ̀, ọ̀rọ̀ wọn ò ní dàrú o.
Àmì àṣẹ o. Kábíyèsí wọn ń kí yín o, kábíyèsí ń gbọ́ yín o. Ẹ ṣé o láti ìlú Òkè o. 07047700064, 07047
47 7064.
Ẹ sì lè fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí ojú òpó ayélujára. Yẹmi Òyìnlékè, ó dọwọ́ rẹ̀ àmúlélẹ̀.
Ẹ lè kàn sí wa lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ wa tí wọ́n ń pè ní Facebook, ìyẹn náà ni SIP 89.1 FM lórí ìkànnì ayélujára Facebook.
Hello.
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 Ẹ káàárọ̀, ẹ kú ètò.
Ẹ ṣeun.
Orúkọ mi ni Wàlí láti Bòdì.
Láti àdúgbò Bòdè ńlú Òkè o.
Bẹ́ẹ̀ ni sà.
À ń gbọ́ yín o.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Adúpẹ́ lọ́wọ́ bàbá Pírọfẹ́sọ Gbádégẹṣin o.
Ẹ ṣeun.
Àti bàbá wa Tinubu náà, Ọlọ́run àti nínú iṣẹ́ wọn.
Àmín.
Ẹ inú bàbá wa dùn ládùn jù ni. Gbogbo nǹkan ta ní ìdí tó yẹ kí wọ́n sọ fún wọn rántí sọ.
Ẹ ṣeun, ẹ ṣeun.
07047700064, 07047700064 lójú òpó tí ẹ fi bá wa dáwọ́ ìdùnnú pẹ̀lú kábíyèsí tàbí ìbéèrè tí ẹ bá fẹ́ bi kábíyèsí èyí tó lè lọ lórí afẹ́fẹ́. Hello.
Hello sir.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sir.
Orúkọ yín, ìlú wo lẹ ti ń pè yé o?
Oore ọ̀fẹ́ Jésù láti Káwọlé lókè o.
À ń gbọ́ yín sà.
A kí kábíyèsí wa, wọ́n kó òun látàárọ̀ o.
Ẹ ṣeun o.
Ọlọ́run ní jẹ́lú yóò túmọ̀ ọ lórí o.
Àmín.
Ohun táwa ń pòǹgbẹ fún náà tí Ọlọ́run ti kádà pé kó máa kẹ̀kùn, Ọlọ́run jọ wọlé wá bá wa láyọ̀ àtàláfíà.
Àmín.
Ẹ̀mí wa tá a sì fi ń gbọ́rò rẹ̀ náà láàfi lò ó pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ lórúkọ Jésù.
Àmín.
Ẹ ṣeun o.
A kí gbogbo àwọn tí wọ́n Ọlọ́run fi síkàwọ́ gbogbo ètò yẹn pátá, Ọlọ́run ràn wọ́n lọ́wọ́ tí yóò fi yọrí sí ayọ̀.
Àmín.
Yóò sì wúlò fún wa lágbára ògo Ọlọ́run.
Àmín, ẹ ṣé o.
Nígbà tí ètò yẹn lọ sí ẹ̀ bá parí láti ẹ̀ ń gbọ́ nǹkan tí kábíyèsí wa ń sọ. Nígbà tá a fi bẹ̀rẹ̀ prógámù àfẹ́ ẹ̀ gbọ́ nǹkan tí wọ́n ń sọ dáadáa. Ṣùgbọ́n tí Ọlọ́run bá kádàrá pé kí ààyè rẹ̀ wà ń jọ́ mi kan máa bá gbóhùn sókè díẹ̀ kí gbogbo òló lè máa sọ, torí pé iṣẹ́ ìlú òkè ònìkan náà ti ń gbọ́ wọn.
Ẹ ṣé o, ẹ kú àkíyèsí.
Ẹ ṣeun, ẹ ṣé, àdúpẹ́ o.
070477064, 070477064 lójú òpó tẹ́ni àǹfààní láti fi pè wá. Hello.
Hello.
Hello, ẹ káàárọ̀, orúkọ yín o.
Ẹ káàárọ̀ ọ̀sán, àpò ètò.
Ẹ ṣeun o.
Lọ́hùn ní bí ó bàjẹ́ o.
Àmín.
Wọ́n ní àyíká láti ìlú Ìgbẹ̀nẹ́. Tó inú wa dùn, a sì bá kábíyèsí yọ̀. Lágbára Ọlọ́run, yòókù ní oṣooṣù ẹ̀mí wọn o.
Àmín o.
Wọn ò ní ṣe lágbára Ọlọ́run yóò ṣojú ẹ̀mí wọn, kò wá ní ṣe wọ́n ní ẹlẹ́mìí kúkúrú fún wa.
Àmín.
Inú wa dùn o, àbíṣèṣì o.
Ẹ ṣé o.
Lágbára báyìí yóò tún máa wọ̀ lóòfin o.
Àmín o.
Àmín. Ẹ ṣeun o.
Ẹ ṣé o láti ìlú Ìgànná.
070477064 lójú òpó tí ẹ fi pè wọlé láti dáwọ́ ìdùnnú pẹ̀lú kábíyèsí. Gbogbo agbègbè Òkè Ògùn, a kú oríire. Gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ lápapọ̀, a máa kú oríire. Gbogbo orílẹ̀-èdè Nàìjíríà, oríire ló jẹ́ fún wa o. Hello.
Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Ọ̀rọ̀ sà o.
Orúkọ yín máa o, ìlú rẹ̀ ti ń pè wá?
Èmi Dayọ̀, mò ń pè láti Ìlérò.
À ń gbọ́ yín mà.
Kí kábíyèsí wọn kú oríire o.
Ẹ ṣeun.
Ara rẹ̀ láì lò ó.
Àmín, àmín.
Kò ní jópin oore o. Ìgbà tí wọn yìí á máa mọ̀ sí rere o.
Àmín.
Tó kí gómìnà bàbá má gbàgbé o, a tún fẹ́ gómìnà o. À ń fẹ́ kí gómìnà jáde látọ̀dọ̀ wa ń bí yìí náà káyé ṣerú Ìbàdàn.
Ẹ ṣeun.
Ọlọ́run aláàánú ó ṣe rọrùn o.
Àmín.
Àmín.
Ẹ dàbọ̀, ẹ ṣé o.
Ẹ ṣeun.
O ṣeun.
Kábíyèsí, ìbéèrè tí màmá yìí béèrè yìí, ẹ jẹ́ kí n fi eléyìí kí n fi bí yín ní ìbéèrè yìí nípa ọ̀rọ̀ gómìnà. Kí ni ojúṣe àti ipa ẹ̀yin lọ́balọ́ba lórí ọ̀rọ̀ yìí? Torí pé ètò ìdìbò ó ń wọlé bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́.
Ó ti ń kanlẹ̀kùn.
A sì ti ń gbójú sọ́nà láti ọjọ́ yìí wá wípé ó yẹ kágbègbè Òkè Ògùn kí ọmọ oyè gómìnà kó jáde. Kí ni ojúṣe tí ẹ̀ ń ṣe lórí ọ̀rọ̀ yìí?
So lágbára Ọlọ́run, àwa lọ́balọ́ba náà a ti ń ṣèpàdé lórí ẹ̀. Lágbára Ọlọ́run, gómìnà Òkè Ògùn ló ti jáde. By grace will of God, Òkè Ògùn ló ti jáde. Àwa náà ti ń ṣe wàhálà, a ti ń ṣèpàdé lórí ẹ̀, a ti ń ṣèpàdé o. Yóò dẹ̀ ṣe rí nìyẹn. Òkè Ògùn iná ni gọ́fìnà máa jáde lágbára Ọlọ́run.
Tó ṣé ẹ ti gbọ́ báyìí, ẹ̀yin aráalé? Kì í wàá ṣe nǹkan tí a kàn fẹnu lásán wí. Ìwọ aráalé, ìwọ olùgbọ́ wa, ọmọ Òkè Ògùn, gbogbo wa a ní ojúṣe pàtàkì láti ṣe. Ìfọwọ́sowọ́papọ̀ ló ṣe kókó, torí pé àwọn tí ìbò rẹ̀ bá pọ̀ jù ní láti mọ̀ gẹ́gẹ́ bí a ṣe mọ nǹkan tó ní ṣe pẹ̀lú à ń dìbò. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́papọ̀. Nǹkan tí kábíyèsí tí wọ́n ń sọ fún wa rèé o.
Adépìtẹ́, ò tiẹ̀ mọ nǹkan kan tí èmi fẹ́ sọ fáwọn aráalé. Àjọ INEC wọ́n yé ka ẹ̀dùn ọkàn àwọn èèyàn, ìbò ní ẹ Bó o bá jáde tó o bá jáde dìbò, kò sí bó o ti wù kó o ṣàròyé tó, INEC ò ní kàròyé rẹ o.
Ìbò ni o, bẹ́ẹ̀ ni. Àbí INEC ṣe létí gbàròyé àbí?
Ìyẹn ò kí ìbò ní INEC kà.
070477064. Hello.
Hello.
Hello, ẹ káàárọ̀, orúkọ yín o.
Ẹ káàárọ̀, Alhaji Ee Ọlọ́yẹ.
Láti ìlú Òòsà.
Láti Ìjò, nílé oúnjò níjò ní Òkèhò.
À ń gbọ́ yín sà.
À ń gbọ́ yín o.
Mo kí bàbá wa Dr. Shehu Rafiu Mustapha, wọ́n kú oríire o.
Àdúpẹ́.
Ẹ̀mí wọn ó gùn o.
Àmín, àmín.
Kí Pọfẹsọ Gbádégẹṣin náà lọ́wọ́ àlọ́ èbó, Ọlọ́run ó jẹ́ wọn tó máa láṣeyọrí o.
Àmín.
Mo wá tara wọn kí alága alára pé alága ọmọ ìlú Òkè àtọ̀dọ̀ Òkè òmu, kí wọ́n kú oríire o. Oríire náà wá kàn abẹ́rẹ́ kéré náà àti Ọláyẹmí yọkàn èmi Aláàjì Ọlọ́yẹ náà, ẹ̀mí gígùn láì lówó.
Gbogbo wa ló jọ kàn bàbá.
Gbogbo wa ló kàn.
Gbogbo wa lọ́jọ́ kẹ̀.
Oríire kọ̀ọ̀rẹ́ mi, èmi lóríire kan.
Àbí?
Ẹ̀mí lọ́kẹ̀, èmi Aláàjì Ọlọ́yẹ lọ́kẹ̀ o.
Olúwa ṣe.
A kú oríire.
Àdúpẹ́, yóò tù wá la o.
Àmín.
Ẹ ṣeun.
Àmì yóò tù wá la, ìkẹ́ Ọlọ́run sì ti ń dà á lẹ̀ wàràwàrà ní ìdí tí jójó yóò tù wá la o.
Bẹ́ẹ̀ni. Ẹ ṣé sà.
Láhàúlà ọ̀là kò á tà.
Ilá bìlá ilé ìrẹsìn.
Ẹ ṣé o.
Ọ̀kárí.
070 Yẹmi Òyelékè lójú òpó ayélujára, àwọn ẹ wo àwọn kókó kókó, àwọn kókó ìbéèrè tí wọ́n ti fi ṣọwọ́ síbẹ̀ láti jẹ́ kí kábíyèsí mọ ibi tí ọwọ́jà ojú òpó ayélujára wa tó káàkiri dé, torí pé àwọn ọmọ ìlú Òkè o, àwọn ọmọ agbègbè Òkè Ògùn káàkiri orílẹ̀-èdè àgbáyé, wọ́n ti darapọ̀ mọ́ wa tí wọ́n ti ń wò wá. Ǹjẹ́ àwọn àtẹ̀jíṣẹ́ kan wà bí?
Ẹ jẹ́ kí n mo tiẹ̀ mo ní kí n mo ní n já kínní ọ̀hún lè kan náà ni tó bá lè bá ń rí láti ọ̀dọ̀ rẹ náà ńgbà tí mo sì já
Hello. Ẹ jẹ́ ká gbé ìpè. Hello. Hello, ẹ káàárọ̀.
Ẹ kú ètò.
Ètò ni o.
Ọlọ́run ní tò, Ọlọ́run bàbá ṣe o.
Àmín.
Àṣẹ.
Gẹ́gẹ́ bí orúkọ mi ní Olúwàgbénga Oyètúnjí láti Adó Àyè.
À ń gbọ́ yín.
Ẹ kú Bí iléèwé yìí débẹ̀ ni àní ní parapamẹ́lágbá Ọlọ́run.
Àmín àṣẹ.
Bí bàbá ṣe wí sí ọ̀rọ̀ gómìnà ní gómìnà tí wọ́n ń sọ ni Òkè Ògùn wa tí wọ́n ti kà lẹ́ẹ̀mejì ní háùsì, kí wọ́n bá tó mójútó kí wọ́n ka ẹ̀kẹta náà, kí wọ́n àpúrúfù Òkè Ògùn ká náà dá wà, kí kálukú máa lọ, kí Òkè Ògùn wọn wà ká náà wà. Sọ pé ní Ìbàdàn wọn ò ní fẹ́ fi gómìnà ẹlẹ̀ fún wa, wọn ò fẹ́ fi ilẹ̀ fún wa ará Òkè Ògùn báyìí fi Ìbàdàn náà wọ́n fẹ́ kí gbogbo rẹ̀ ọ wà. Bọ́tà náà bá ti ní Òkè Ògùn tiwa, àṣà lọ pé nìbàdàn láti lọ mú gómìnà wá. Ẹ kú ètò abẹ́rẹ́ kéré.
Ẹ ṣé sà o.
Ara ẹ̀ láì lò ó.
Ẹ ṣé o. Ẹ lójú òpó ayélujára, àwọn ènìyàn ti pọ̀ níbẹ̀ ń bìbà.
Wọ́n pọ̀.
Kò sì sí ọ̀rọ̀ méjì tí wọ́n ń sọ o. Wọ́n ń kí kábíyèsí, wọ́n sì ń dáwọ́ ìdùnnú pẹ̀lú gbogbo ọmọ bíbí Òkè Ògùn àti ọmọ bíbí ìpínlẹ̀ Ọ̀yọ́. Lákọ̀ọ́kọ́ níbí, Mórí Saliu Adékúnlé, wọ́n ń kí kábíyèsí àti gbogbo ọmọ bíbí Òkè Ògùn. Mórí Akíntúndé Adam Abiodun, àwọn náà wọ́n ń kí kábíyèsí wípé a kú oríire o. Rájí Nasrulai Taiwo Anigilaje, àwọn náà wọ́n ń kí gbogbo ọmọ bíbí agbègbè Òkè Ògùn nílé lóko lẹ́yìn odi. Amos Adébárè, wọ́n ní àwọn ń kí kábíyèsí, bẹ́ẹ̀ ni wọ́n ń kí àwa tí à ń tukọ̀ ètò. Abdulrahman Jagun, àwọn náà wọ́n ṣe kábíyèsí o, wọ́n ṣe kábíyèsí. Àwọn ènìyàn pọ̀ níbẹ̀ ohun tí wọ́n ń kí wa. Ẹ̀yin náà lọ sójú òpó ayélujára Ship 89.1 FM, kẹ́ fi àtẹ̀jíṣẹ́ yín kẹ́ fi ṣọwọ́ síbẹ̀. Hello.
Hello sir.
Hello, ẹ káàárọ̀, orúkọ yín o.
Orúkọ mi ní Ismail láti ìlú Ìṣẹ́yìn.
Láti ìlú Ìṣẹ́yìn.
Ẹni sà.
Ẹ káàbọ̀ sórí ètò.
Àti ọba wa Rafiu, Ọlọ́run jẹ́ mi wọ́n gùn fún wa, wọ́n kú oríire o.
Àmín o.
Wọ́n gùn lẹ́nu fún wa. Àwa náà jẹ́ ọmọ bíbí ìlú Òkè Ògùn, ìlú Ìṣẹ́yìn làwa fi
Ìṣẹ́yìn lẹ ti ń ṣiṣẹ́ ajé.
Bẹ́ẹ̀ ni sà.
Tó Olúwa
Inú wa dùn gidigidi. Inú mi ti ẹ̀ dùn pé mo tẹ̀ tó gbórúkọ mo tó gbọ́ ọba wa tó sọ̀rọ̀ láàárọ̀ yìí. Inú mi dùn bí Ọlọ́run jẹ́ mi wọ́n gùn fún wa.
Àmín.
Mo ti gbóhùn wọn nísìnyí láì 2013 ni.
Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. Àwọn ènìyàn pọ̀ lójú òpó òun ká máa sọ̀rọ̀ òun ní kéékèèké kó sì jẹ́ ọ̀rọ̀.
Bíjàyí Rọ̀súlì, òun kí kábíyèsí ni o, ó ní kábíyèsí o. Adélérè Olúwadámiláre Philip, ó ní láti ìlú Ẹ̀pẹ́ lòun ti ń wò ó, lòun dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún kábíyèsí àti gbogbo òun sì dúpẹ́ fún Òkè o àti gbogbo Òkè Ògùn, pàápàá jùlọ ìpínlẹ̀ Ọ̀yọ́ àti Nàìjíríà lápapọ̀. Ìrékànmí ìrékànmí, wọn kí wa kú oríire náà ní. Oníbodè Michael Iroko, Ọládọjà Idris, Wálé Salami, congratulations lólùgbòrò pa.
Hello.
Hello.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Ọlọ́run ọ̀fẹ́ rọ ọmọ èèyàn kún dodo. Ọlọ́run ó jẹ́ ká do àwọ̀ gbà.
Àmín o. Àtìlú òlẹ̀ tí ń pè wáyé o.
Gbogbo bí ní oríta òkè o.
À ń gbọ́ yín sà.
Gbogbo bí tá a fẹ́ kọ́rọ̀ wọ́ já sí, Ọlọ́run ọjọ́ já síbẹ̀.
Àmín.
Pẹ̀lú rọrùn. Kábíyèsí wa náà, Ọlọ́run ó ṣe wọ́n lẹ́lẹ́mìí gúngùn.
Àmín o. Àmín o.
Ọlọ́run ó sì ṣe wọ́n láláàánú fún aráàlú.
Àmín.
Ọlá kún fáyẹ̀ kún.
Àmín.
Ọlá láháólà.
Wàlá kòhátà ilà bìlà azim. Ẹ ṣé o. Láti oríta ní ìlú Òkè o. 070477064, 070477064 lójú òpó. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sá o.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Alhaji àfi sùúrù láti Ayétòrò.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ayétòrò Òkè.
À ń gbọ́ yín sà.
Àbá kábíyèsí wa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run àti gbogbo lọ́balọ́ba ní ìjọba ìbílẹ̀ Kájọlà àti gbogbo àwọn ọmọ ìlú Kájọlà lápapọ̀. Lóòótọ́ Òkè Òní wọ́n fi headquarter sí, mọ́ gbogbo wa náà ni ó jọ wúlò fún. Àdúrà mi ni pé Ọlọ́run ò ní jẹ́ kí ẹ tì ọwọ́ o. Àwọn ọmọ tí ó sì máa lọ síbẹ̀ lágbára Ọlọ́run, bá a ti ń rí gómìnà, a máa rí ààrẹ, a máa rí sẹ́nítọ̀ lágbára Ọlọ́run. Àdúrà gbogbo wa ní ọgbà o.
Àmín. Ẹ ṣé o.
Ẹ abẹ́rẹ́ kéré torí tá a bá ní pé.
Jẹ́ ká dókè lọ́hùn náà.
Akíkanjú Òkè Ògùn, òjò òró náà ló tẹ̀lúdó. Ọmọ gúdú láti bẹ̀rẹ̀, ìlú 11 papọ̀ dọ̀kan ṣoṣo láyé àrílé.
Ṣeré òkè òkè la ó máa lọ, òkè òkè la ó máa lọ. Ihò lámúṣàpò lọ́wọ́ ọ̀tá, ṣùgbọ́n ó dájú òkè òkè la ó máa lọ. Òkè o akíkanjú òkè ògùn pẹ̀lú ìgboyà la fọwọ́ sí.
A kí kábíyèsí wa torí àkókò wa ò sì ní fẹ́ àní fẹ́ ṣe àkókò ọ̀hún lò. Kábíyèsí, ẹ ṣeun. Ká tó wá máa parí ètò, kí n tó máa fa ètò gbogbo lé ẹnì kejì mi Abẹ́rẹ́ kí Adégbìtẹ́ lọ́wọ́, a ní ká kíra wa náà ni o pé a kú oríire báyìí ṣe ń kíra wa náà ni a tún ní ká sínra wa ń gbẹ́rẹ́ pàkọ́. Ìdàgbàsókè ló wọnú ìlú wa wá, oríire ló bá wa lókè o àti gbogbo òkè ògùn lápapọ̀. Èyí ẹ̀ wá ṣe àǹfààní fún wa, pàápàá àwọn tí wọ́n ń ṣe ìrìnkèrindò ọkọ̀, àwọn oníkàràkátà, àwọn ọlọ́kadà, àwọn láńlọ́ọ̀dù, àwọn ẹ́jẹ̀ǹtì.
àwọn ọlọ́kadà, àwọn Láńlẹ́dì.
Ẹ dákun, àwọn àlejò tá a gbà rí wọn ò máa wọ àárín wa wá. Ẹ jẹ́ ká fi hàn wọ́n pé ìlú tó nífẹ̀ẹ́, ìlú tó gbàlejò, ìlú tó gbonílé tí ò gbàgbé àlejò, òun lòkè o. Ẹ má jẹ́ ká fi àwọn bíi ká máa fowó lé owó oúnjẹ,
ká sì má máa kanra.
Ká sì má kanra mọ́. Òkè òwe tiẹ̀ kanra. Àtìgbà tèmi ti dé bí wọ́n gbà mí bíi ọmọ ni ó, gbogbo nǹkan ni wọ́n fi ń ṣèkẹ́ mi lókè o.
Wọ́n ti fòrékè lẹ́wà fún ọ.
Irọ́, ìyá Táyọ̀ ò ní gbà yàn láyè. Ẹ kábíyèsí, mo ní gẹ́gẹ́ bí àmọ̀ràn sáwọn aráàlú wa, ṣé n gbọ́dọ̀ sọ pé ṣé mo wíire àbí n wíire, kò tọ́ sí ń lẹ́nu, ṣùgbọ́n Bẹ́ẹ̀ ni lóbi tí afẹ́kẹ́ bá wa fòǹtẹ̀lù pé kí àwọn aráàlú wa ò kí wọ́n má fi owó lé nǹkan, torí àwọn àlejò tí wọ́n máa wọnú ìlú wa wá fún ìlọsíwájú agbègbè wa ni, fún tẹ̀síwájú ìlú wa àti agbègbè Ògùn lápapọ̀ ni.
torí pé ẹnu àgbà.
Ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn àlejò, ká yẹ wọn sí bá a ti ń ṣàlejò láti lẹ̀ wá. Ṣé mo wíire, kábíyèsí?
Òwúre.
Ẹ ṣé, mo dúpẹ́. Akéré abẹ́rẹ́kéré ọwọ́ rẹ̀ àmúlélẹ̀.
Tó kábíyèsí, ètò ọ̀hún ó ti ń lọ síbi kùnkùndùn báyìí. Àròjọ mùsùlùkùn, àkókò là ń tà, àkókò là ń rà ní ilé ìgbóhùnsáfẹ́fẹ́. Kábíyèsí, lẹ́ẹ̀kan sí i, ẹ bá wa kí àwọn aráalé, kẹ́ẹ̀sì sọ̀rọ̀ ìkádìí àti ìmọ̀ràn yín fún gbogbo ènìyàn.
Right. Tó mo tún kí gbogbo alẹ́ kan sí i, ọmọ bíbí ìlú Òkè Òwò ní tilé tó kó. Lágbára Ọlọ́run, school tí ń bọ̀ yìí, school rẹ̀ lọ́lọ́run ó ṣe fún wa.
Àmín.
Mo tún á fi àsìkò yìí, mo fi rọ̀ yín, mo fi rọ̀ gbogbo àwọn èèyàn wa according to bí ìkànnú àwọn workers, bí workers SIP Radio bó ṣe sọ̀rọ̀. Ìgbà wọn bá dé, ńgbà school tó bá bẹ̀rẹ̀, a gbọ́dọ̀ máa fowó lé nǹkan o. Gbogbo nǹkan tó bá ti jẹ́, tó bá jẹ́ oúnjẹ ni, igbá ni, a ra aṣọ, a ra bàtà ni, a gbọ́dọ̀ máa fowó lé. Lágbára Ọlọ́run, àìfowó lé ẹ̀ bẹ́ẹ̀ bá ẹ tún máa rí ṣe sí ni.
Àmín àṣẹ.
Lágbára Ọlọ́run, ẹ dákun, ẹ má jẹ́ alẹ́ àwọn àlejò tó ń bọ̀. Káwọn àlejò náà, lágbára Ọlọ́run, yóò sì tu àwọn náà lára ńlẹ̀ yìí tí nǹkan kan ò ní ṣe nìkan kan. Mo tún kí yín lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀. Adúpẹ́ lọ́wọ́ oore tọ́lọ́run ṣe fún wa o. Adúpẹ́ lọ́wọ́ Professor Gbádégẹṣin, adúpẹ́ lọ́wọ́ President wa, adúpẹ́ lọ́wọ́ Senator wa Buhari, torí ó ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ọlọ́run ó sì máa fún un ṣe.
Àmín.
So gbogbo àwọn tí wọ́n ṣe wàhálà nípa yunifásitì yìí, Ọlọ́run máa fún wọn ṣe.
Àmín.
Lágbára Ọlọ́run, oore ńlá, oore ńlá sì lọ́lọ́run ó fi dé fáwọn náà. Lágbára Ọlọ́run, ìlú ò ní bàjẹ́ o.
Àmín o.
Ìlú ó máa dá o.
Àmín.
Gbogbo àwọn ọmọ wa náà tí wọ́n ń sáré káàkiri fún dídàgbàsókè ìlú, bí àwọn Mọ́yọ̀ Ajékìígbé, retired First Bank of Nigeria, àwọn náà ń sáré káàkiri, wọ́n máa ń ṣe dáadáa nípa ọ̀rọ̀ ìdàgbàsókè ìlú nínú ìlú. Ọlọ́run sì máa fún un náà ṣe.
Àmín.
Bẹ́ẹ̀ ni àwọn bíi Níyì Ọláwo, Níyì bẹ́ẹ̀ ni
àti gbogbo wọn
Amosu àti gbogbo wọn.
Tó.
Àti gbogbo wọn.
Ẹ ṣeun kábíyèsí. Kábíyèsí, orúkọ yín lẹ́ẹ̀kan sí i ká tó máa lọ.
Okay. In fact, pé kí wọ́n máa pé àwọn ọkùnrin lásán ni mò ń dárúkọ, gbogbo ẹ̀yin obìnrin náà, ẹ dákun mọ́, ẹ̀yin náà ń ṣe dáadáa nínú ìlú, dáadáa náà yóò sì máa bá yín. Àwọn ọmọ wọn wà ní fojúsunkún ọ̀kankan náà àwọn ọmọ lágbára Ọlọ́run, àní rí láburú náà lò.
Àmín. Àmín.
So school náà, ire ni ó fà wọ̀lú o.
Àmín.
Ire ni ó fà wọ̀lú, yóò ṣojú ẹ̀mí wa o.
Àmín. Àmín.
Orúkọ mi ní Dr. His Royal Majesty Ọba Dr. Rafiu Oṣuọlálé Mustapha Adétàtù Oúnjẹ of Òkè Land.
Kábíyèsí o.
Kábíyèsí o.
Tó gbogbo etí tó bá wa gbọ́ ètò tòní, àdúpẹ́ lọ́wọ́ yín. Nínú yàrá agbára wa níbí yìí, oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n jọ kọ́wọ́ rìn wá, àti kábíyèsí, ọ̀gá wa tó ń darí wa ní ìkànnì yìí, bàbá wa Sọjí Ajíbádé, àwọn náà wà lẹ́gbẹ̀ẹ́ kábíyèsí. Bẹ́ẹ̀ ni lórúkọ gbogbo àwọn òṣìṣẹ́ ìkànnì yìí ni à ń kí yín. Àwọn oníwèé ìròyìn, àwọn náà wà níbí yìí. Khalid Imran, àwọn náà wà pẹ̀lú wa, pẹ̀lú Lukman Gbanigbani àti gbogbo àwọn òṣìṣẹ́ elétò ààbò wọ́n wà níbí. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ ní orúkọ mi. Yẹmí, ó gbàgbé orúkọ rẹ bí?
Ọláyẹmí Oyèlékè lèmi ń jẹ́.
Tó ẹ tún máa gbádùn ìkànnì yìí síwájú àti síwájú. Ẹ má yí kó ń bẹ́ẹ̀ o. Ìkànnì Ship 89.1 FM lè ní àǹfààní láti máa gbọ́. Ire fẹ́nìkọ̀ọ̀kan wa o.
Àmín. Tó.
Ojúlọ́mọ ohun tó yọnu ìdodo nídajì ara. Ship 89.1 FM ní gbogbo ènìyàn ń polówó ọjà tí wọ́n fi ń jèrè.